Àbí Gumi, Sheikh Gumi, ṣé ó lè jẹ́ ọmọ Yorùbá kan àbí ọmọ Ìgbò kan àbí èèyàn kan tó fẹ́ kí ìlú ṣe kinní kan tí ò kì í ṣe bandit kó máa rìn kiri bẹ́ẹ̀? Wọ́n máa tiẹ̀ ti fẹ̀yìn ẹ̀ ti gbà, wọ́n máa ti ṣe àtìgbé bàbá rẹ̀lẹ̀ o, wọ́n ti fẹ̀yìn ìyẹn Gumi. Nǹkan tí Gumi ṣe tó mú jẹ gbé tó ń rìn yandayanda, táwọn àfáà bá ń ya fọ́tò tó ń pè sí wàsí, wọn ò bí ẹlòmíì kú kó dánwò. Torí tó wáyé pé bàbá yín náà ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀ ní kó lọ fèsì àwọn olórí burúkú tó ń gé orí. Yes, we saw the reality. Ṣé rí gbogbo oyè tó jẹ léyìn lórí, oyè kan fi láyín lójú ni kan gbádùn ayé wọn ni. Àti àwọn kábíyèsí o, àtàwọn olóyè o, àti ìyá kínní kan o, àti oyè balógun, gbogbo wọn, wọn ready láti fèsì ogun bandit. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n ti sọ lórí ọ̀rọ̀ Gumi o àti Ìbà Gani Adams pẹ̀lú àwọn olórí wa nílẹ̀ Yorùbá àtàwọn ọmọ Yorùbá, pé ó yẹ ká wá nǹkan ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ ara wa. Ṣe bá ní oògùn ìbílẹ̀, a ní oògùn tíbi tó lóògùn máa ń gbé ṣá. Wọ́n máa ń ní pé oògùn tó bá porí oògùn kó máa jẹ́bọ. Oògùn tá a ní, a fi ń ṣera wa ni, a fi ń ran ọmọlàkejì lọ́wọ́, a fi ẹ̀pọ̀ ara wa, a fi ń ṣera wa ni. Tó bá yẹ pé kán yàyàn kan ní wèrè ni, a máa gbé jáde bọ́. Nísìnyí ọ̀rọ̀ ti dójú ẹ̀, kó yẹ káwọn bàbá wa kán gbóògùn jáde, káwọn Fúlàní kan máa rìn lọ kó nílẹ̀ Yorùbá. Oògùn wà, tá lẹ́nu kò sóògùn. Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé kí wá gbọ́ nǹkan tí mọ́mi wà yìí èyí tí wọ́n sọ.
Bandit yẹn, wọ́n ń kọ́ wọn bọ́ ṣe ń pààyàn, bọ́ ṣe ń pa gbébọn. They have germinate, àbí báwo ló ṣe ń pè wọ́n ti pọ̀, wọ́n ti gbèrúkú sí. In fact, wọ́n ti gbinlẹ̀, wọ́n ti ní grandchildren, great grandchildren nínú ká pààyàn. So ti eyín, wọ́n ti kọ́ àwọn ọmọ wọn pé ìpààyàn o, nǹkan tó dáa ní ẹ̀mọ́. Táwa Yorùbá bá lọ sábà tí ọ̀tá bá ń pa màálù, àwọn èèyàn làwọn ń pa. Wọ́n ti fi jẹ́ kó yí ọmọ wọn pé alápàtà èèyàn làwọn. Tó bá fi ìbọn pa, wàá fi ọ̀bẹ àbí àdá kó fi ṣá yàmàyàmá. Ọ̀nà kan lẹ lè fi stop wọn. The only way you can stop them is you yourself, you yourself. And ọ̀nà tẹ́ máa dẹ̀ fi stop wọn ni pé kó ní kálukú padà lọ sí ilé ẹ̀. Ṣe rí ẹ̀sìn àjòjì tó gbé wá fún yín kò lè help yín. Ẹ̀sìn àjòjì tó gbé wá fún yín kò lè help yín. Irú bàbá yìí sìn bó ṣe pa táwọn family wọn, àwọn family wọn ò tiẹ̀ lè ní nǹkan tán ní, wọn lè ní nǹkan táwọn àgbà ní. Nàìjíríà, Ọlọ́run ló mú yín. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ, Ọlọ́run ló mú wa Nàìjíríà. Me too, I'm a Nàìjíríà. Ọlọ́run ló mú wa. All the things tí Ọlọ́run fi kẹ́ wa, a ní àfẹ́ bá ṣe ru Jésù sórí rẹ̀ tá à ń kiri ẹ̀bí gálà, àmúmú ọmọdù náà tí àwọn Lárúbáwá àrù sórí, wọ́n ti pa wọ́n tán. Ẹ jọ, ṣé tó yẹ pé ẹ̀yin rókù Nàìjíríà, ẹ̀ ń ró òkú ní Nàìjíríà? Irú bàbá yìí sìn, kó tó di pé bàbá yìí kú, àwọn kan ni wọ́n ti pa kálẹ̀ rókù wọn. Ṣebí àwọn òkú tẹró yẹn, àwọn ló máa lọ pa àwọn bandits padà. Wọ́n máa ṣá wọn pa látọjú oorun dójú ayé ni wọ́n máa ṣá wọn pa ni. Bọ́tọ́ bá ti pa yín lọ́mọ, wọ́n máa sọ pé ẹ àmúwọ́ Ọlọ́run ni, kádàrá aláwọ̀ àkàkọ́ dìrì. Bọ́lọ̀ ṣe kọ́ nìyẹn. Ọlọ́run ò kì í ṣe kíní kan kó má kọ àyè ọpẹ́ sílẹ̀. Bọ́lọ̀ ń ṣe kọ́ nìyẹn. Mi ò mọ̀ bá táwọn bandits gba iṣẹ́ lọ́wọ́ àṣàrà ìlú. Ọ̀ǹtí tí àwọn family rú bàbá yìí sìn, ó ti kú, àwọn family ẹ̀ lè má rí òkú ẹ̀ because wọ́n ti gé. Bọ́dà ṣe gé yẹn, forget about it. Ṣe rí ìfun ẹ̀, ẹ̀dọ̀ ẹ̀, gbogbo ẹ̀, bandit yẹn wọ́n máa lọ yọ, wọ́n máa lọ tà fáwọn tó máa tà fún. Orí ẹ̀ tán gé, wọ́n làwọn tó ń tà fún. Kì í ṣe pé wọ́n gé orí bàbá yẹn fún fun. Wọ́n ò gé orí bàbá yẹn, wọ́n ò gé fún fun. Kì í dẹ́ ṣe pé títorí pé owó tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ fún wọn lọ́ ṣe gé orí ẹ̀. Olórí burúkú làwọn people yẹn. Ọ̀hún tí táwọn family bá bẹ̀rẹ̀ sí ní dìde, tẹ bẹ̀rẹ̀ sí ní ró àwọn òkú, ó dìgbà tẹ bá bẹ̀rẹ̀ sí ní ró òkú Nàìjíríà kí ọ̀rọ̀ ikú sọ di ikú tó stop. Because tẹ bá ń ró àwọn òkú yín, tẹ́ ẹ̀ ń ró àwọn òkú, àwọn òkú tọ́kú, kò bá jẹ́ òkú àgbàlagbà ni wọ́n pa nípakúpa, kò bá jẹ́ òkú ọmọ kékeré ni wọ́n pa nípakúpa, tẹ bẹ̀rẹ̀ sí ní ró òkú, tẹ padà sí bí Áfíríkà ṣe wà, bó ṣe yẹ ká máa jẹ́ Áfíríkà, tẹ gbé ẹ̀sìn religions, ẹ̀sìn àjòjì, ẹ̀sìn Jésù, ẹ dá padà fún Jésù, ẹ̀sìn ànábì, ẹ dá padà fún ànábì. Ẹ bẹ̀rẹ̀ sí ní ró òkú yín, tí òkú tẹ bá ró tó ń pa àwọn tó pa wọ́n padà, people will stop killing each other. They will stop killing each other. Because mo rí fídíò kan tí mo wò, fídíò yẹn, mi ìmọ̀lú tó ti ṣẹlẹ̀ bọ́, lára àwọn Asia country yẹn ni. Wọn ò ní ṣọ́ọ̀ṣì, wọn ò ní mọ́ṣáláṣí. Kódà gbogbo àwọn tó ń tajà ní ìlú yẹn, wọn ò ní ilẹ̀kùn. Ìlú yẹn, ìlú tí ò ní ilẹ̀kùn ni. This is not a AI story or it's not a film, this is a reality. Mi ò kọ́ mọ́ bí tí mo ti rí.
Mi ò kọ́ mọ́ bí tí mo ti rí content yẹn ni. Tí bá ṣe tán, màá wò orí fóònù ló wà mí. Ṣó ti ẹyin? Mi ò mọ bí tí mo ti rí. If you are not calling government, what of the weapon do we have? Ta ló rán yín iṣẹ́ weapon? Tí gọ́ọ̀mẹ̀ntì bá fún yín ní weapon, ṣẹ́yìn lè face àwọn bandit yẹn? Moshood Raimot, you say if you are not calling, I stop calling government. Which government you are calling? Since you have been calling government látàyè Chibok girl, látàyè Chibok girl, ṣé ikú dúró? Government rán yín iṣẹ́? You see all those government you are calling, they no send una, they no send una. Ẹ̀yin lẹ choose wọn kọ́ wá kówó yín jẹ. They are just there to kó your owó jẹ. They are not there to protect you. You protect yourself. You are calling on government. How many years are you want to call government? The government have your time? Government is there to eat your money and enjoy their life and take care of their own family. They are not there to take care of you. Do you think the government is there because of you, or they are there to protect you? They are not there. Nigerian government is not there to protect us. They are there to protect their children and their own family, because if they are there to protect us, gbogbo àwọn bandits yẹn, wọ́n ti bomb wọn pa. But they did not care for us. They don't care for us. So you have to care for yourself. Irú bàbá tó kú yìí, kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀ tí gbogbo àwọn aláwo àgbáyé, tí àwọn aláwo gbogbo àgbáyé Nàìjíríà àti aláwo Ìgbò, aláwo gbogbo kaná, wọn ti ń rú àwọn òkú tó ti ń pa látijọ́ yìí ni, táwọn òkú yẹn lọ ń ṣe àwọn bandit pa. Ṣèbẹ́ tí bandit bá rí ló máa yìnbọn fún? Ṣé bandit lè yìnbọn fún spirit ni? Wọn lè yìnbọn fún spirit náà. Wọ́n ní ìjọba amúnimó oògùn, but ìjọba ò rí bandit mú. So ẹ̀yin náà dẹ̀rẹ̀ tó dẹ̀ pé ìjọba mú oògùn, wọ́n mú ìrìn, ẹ̀yin náà ẹgbẹ́ oògùn ti yín dídá kẹ̀kẹ́ sàsí àwọn bandit náà kọ́kọ́ jùdá tira wọn. You can only help yourself. You cannot tell government to help you because they will not listen, they will not answer you. The government know that we Nigerians, we are lousy on social media. We are only meant to shout, and we will keep shouting till they pay everybody finish. Kó tó di pé wọ́n pa bàbá yìí, inú year yìí, ṣé year yìí ní àbí last year kọ́ ni VDM lọ sí ìlú àwọn Ìgbò kan báyìí, tó ti sun everybody, tó sun olóyún, tó sun ọmọ kékeré, tó sun àwọn àgbàlagbà, tí VDM show àwọn òkú yẹn báyìí tí wọ́n sun wọn live and direct? Ṣé àwọn bandit kọ́ ni? Ǹjẹ́ rí wọn pé wọ́n rí wọn arrest lọ́jọ́ tèmi? Ẹ́ gbàtí gọ́ọ̀mẹ̀ntì máa sọ̀rọ̀, kí ló sọ? "We sympathize with people that are kpai inside the tragedy. We sympathize with family of people that were burnt inside the tragedy." That is the only help the government will give you. Sympathize message yẹn, wọn kò ó máa tètè ń yá wọn lára. They will quickly drop sympathize. "We sympathize with the tragedy that happened." That is what they give you. You help heaven help those who help themselves. You have to protect yourself. You don't have weapon to fight Fulani herdsmen, but let Fulani herdsmen that know pé ẹni àṣàṣì ẹ̀ lè ṣàṣì wọn ni. Ṣé inú fíìmù nìkan ni wọ́n ti máa ń ṣàṣì ara wọn tó máa ń dojú ìbọn kanra wọn ni? Ṣé kò sí àṣàṣì reality ni? Àfi kẹ́ ṣàṣì èèyàn kó lọ ya wèrè, àfi kẹ́ ṣàṣì ọmọ tó ń progress kẹ́ni kó má kéré oko délé, àfi kẹ́ ṣàṣì ẹni tó fẹ́ jẹun ọmọ kẹ́ni kó má jẹun ọmọ, àfi kẹ́ máa dààmú ẹni tó ń ṣe wàhálà kó má jẹ. Ṣùgbọ́n ẹ̀ ní àṣàṣì tẹ́ máa ṣàṣì àwọn bandit tó máa kọjú ìjà síra wọn. Is it only inside Nollywood that people ṣàṣì people that carry ìbọn ni? Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? I don't understand. You all are shouting, "Tinubu, Seyi Makinde, Tinubu, Seyi Makinde." They play. You shout tire. Hey, you all, you go shout Tinubu tire. You go shout it because before Tinubu come there, they have been buying people and nothing top. Gbogbo ìta ń sọ yìí sì, what is today's date? Tuesday, 19. Tomorrow 20. Ó pẹ́ jù 21. Everybody ti move on. Ah, everybody ti move on. The government know you all only have starting. We don't have finishing. So there is nothing we have. Another buying video. The bandits will buy another person. They will release the video. You only shout. But kálẹ̀ ẹ ti ń sàsí, ẹ ti ń sàsí àwọn olórí burúkú bandit yẹn, ẹ ti ṣètùtù tó yẹ kẹ́ ṣe, ẹ ti sóríṣiríṣi kan tó yẹ kẹ́ ṣe, àṣàsí àti àrùn tí kò tẹ̀ jẹ́ àwọn bíi oyin oyin lásán. Kí ni ẹ̀yin ọmọ Nàìjíríà wò? Kí ló tẹ̀ kọ́ lọ Kẹ́ńyà tí ó bá tẹ̀ sógùn mọ́ Nàìjíríà? Ẹ̀yin ò lè lọ Kẹ́ńyà kẹ́ lọ gba oyin, oyin, oyin kẹ́ dà sí àárín àwọn bandit kọ́ yìnbọn fúnra wọn. Ṣé bandit lè yìnbọn fún oyin ni? Ẹ mọ bóyin ṣe máa ẹ lè sọ send oyin sí wọn ni kó ta wọn pa, àtàpà àtàgbé àtàpòpòpò, kí gbogbo wọn kọ́ pé táwọn army gan bá wọnú gbó báyìí, kọ́kọ́ máa bá òkú bandit lọ, kọ́ máa bá òkú bandit lọ. Ṣé mọ̀ pé tẹ́ bá ti ń ṣe yẹn, spiritual lẹ fi ń pa wọ́n.
Ẹ jọ sórí ọ̀nà, mo fẹ́ wọ ẹlòmíì tó ti fẹ́ tẹ́lí sí gbò Nàìjíríà. Ìgbà tó kọ́ bẹ̀lẹ̀ pẹ̀lú àwọn Chibok girls, bí àwọn Yorùbá ṣe ń lẹ́nu nìyẹn. Wọn bí wọn kú, wọn lè wọlé Yorùbá. Wọn bí wọn kú, wọn lè wọlé Yorùbá. Wọn bí bandit dá, kí ló fẹ́ wá ṣe ń lẹ̀ Yorùbá? Ah, Yorùbá tight gan. Wọ́n ti wọlé. Ọ̀wọ̀ lọ kọ́kọ́ wọ̀. Ìgbà tó wọ Ọ̀wọ̀ lọ́wọ́ Ìlọrin, wọ́n wọ Oǹdó àbíbowó, wọ́n wọ everywhere káàkiri. Wọ́n ti pa gbogbo wọn tán. Bàbá oníbàbá, jíjẹ mímu èlò ní gọ́ọ̀mẹ̀ntì ń sọ fún lówó oṣù. Ó dágbére ńlé fáwọn ìyàwó àtọmọ níjọ́ Friday, mo ń lọ bí iṣẹ́ o, as usual bó ṣe máa ń lọ, as usual bó ṣe máa ń lọ. Bàbá bá lọ, òkú bàbá wọn lọ́rí. Imagine if you are this man children, if you are this man daughter, if you are this baba son, seeing your daddy, wọ́n ti lu bàbá yẹn, ojú ẹ̀ ti pọ́n bitterly. Seeing your daddy in that tragedy, do you think those children will, this man children will out of that trauma? A whole breadwinner of a family. Now bí bàbá yẹn ṣe kú sí, ìyá máa jà wọ́n mọ́ ẹ̀, ìyá máa jẹ wọ́n, because the government will not take care of the children. Nobody will take care of the children. If people come outside now, they only make promise of mouth. Don't worry, on behalf of the sympathizer, we will give the man children scholarship, we will take care of the wife. They only said it on social media for people to carry the news. After one month, after 2 months, wọn ò ní gbé call ìyàwó bàbá yìí mọ́, wọn ò ní gbé call àwọn ọmọ ẹ̀ mọ́, because Nigerians like attention. That is the only attention they can give us. That is the only care. Like, we sympathize with the family and the tragedy. Táwọn bandits bá tún mú ẹlòmíì tó ń du, kódà kó dú èèyàn márùn, kó gbé fídíò síta, we can only shout, "Ah, it's too much." Bandit, the bandit know we can only shout on social media. We have nothing to do. We have absolutely nothing to do. Now, nígbà tí, kí lorúkọ ẹ̀, Donald Trump tó sọ̀rọ̀, Donald Trump sọ̀rọ̀ ní, I think it's this year too, tí Donald Trump sọ pé wọ́n ti ń pa àwọn èèyàn jù Nàìjíríà. Èyìnbó nìyẹn o. Kí lẹ sọ fún as a Nigeria? Ẹni don't come o, we no send you message. They are coming to thief our fuel, they are coming to thief our petrol, they are coming to thief. Ẹjọ gba ẹ̀yin gbà tó thief petrol yìí, ṣé petrol wúlò fún yín ni? Ṣé petrol, ẹ̀yin tẹ́ ní petrol, ṣó favour yín ni? Did the petrol favour you yourself? Ìgbà tí, kí lorúkọ ẹ̀, Donald Trump ò tí wàá wú petrol yín tẹ́ ẹ protect. Don't come, you are coming to thief our petrol, you are coming to thief our gold. Ẹjọ, ẹ̀yin tẹ́ ní gold, ṣó wúlò fún yín? Ṣé ẹ jèrè gold ọ̀hún tẹ́ ní? Ẹ you that you have the gold tẹ́ ní kí Donald Trump má wà wú, kí Donald Trump kó kúkú wú gold yín gan, kó kó petrol yín, kẹ̀dẹ̀ save. Ẹ̀yin náà lẹ́yìn suffer látijọ́ yìí. Kì í ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ń fún yín ní monthly allowance, a máa sọ pé òkè nínú petrol yẹn o lọ́ọ́ ti fún yín mọ́dà. Ọ̀wọ́n gangan lẹ́ ń ra petrol, ọ̀wọ́n gangan lẹ́ ń ra gold, ọ̀wọ́n gangan lẹ́ ń ṣe nǹkan. Nàìjíríà kò sí iná, kò sómi. Ẹ jọ, kí wàá láǹfààní tí pẹ̀lú bí òṣè síná tí ò sómi yẹn, bandit tún gé orí yín fẹ́wú? Ẹ jọ, tí Donald Trump bá kúkú wá kó petrol, tó bá yín kó gold yín, tó kó iná yín, tó kó omi yín, tí ẹ wà lálàáfíà, tí bandit ò gé orí yín fẹ́wú, ṣé mọ̀ pé ṣì máa ní hope ìpè bá òkú ìṣe òtán? Ẹjọ, ṣé bàbá ilé ní hope mọ́? Ṣé bàbá eléyìí ṣó lè ní hope mọ́? Bàbá eléyìí ò lè ní hope because the man dead gruesome death. This baba ìpáyín gruesome páyín gruesome ni ó sọ pé kéèyàn pé ikú gbígbóná, ikú gbígbóná ni bàbá yẹn kú. Wọ́n du débi pé after tí wọ́n nà, wọ́n ṣẹ̀ wá du, wọ́n ní kó introduce orúkọ ara ẹ̀ lẹ́ẹ̀kan sí pé òun ti ń kú lọ o. Wọ́n wá du, wọ́n wá gé orí ẹ̀, wọ́n gé já ni o. Wọ́n pa bí ẹ, wọ́n gé já ìgbà tí wọ́n bá pa ẹran màálù tọ́wọ́ pé ọ̀tọ̀ lẹ́ni tó fẹ́ lọ fún orí màálù. Wọ́n wá gé orí bàbá oníbàbá láì ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tí bàbá yẹn ṣẹ̀, because he's a citizen of Nigeria. Bàbá yìí kò jàjọba lólè, kò fàdíyà, kò gbọ́mọ pa, kò gbébọn, kò ta, kò ṣe iṣẹ́ tó sọ pé wọ́n ní mọ́mọlúwàbí, kò ṣiṣẹ́ deadly job, kò ta gbaná, kò ta kólòsì, kò ṣe kọ́kọ́ iṣẹ́ tíṣà. Tá bá dẹ̀ wọ aṣọ tí bàbá yẹn wọ̀, ẹ mọ̀ pé kò gbẹ̀gbẹ́ pé pẹ̀lú bó ṣe ń ṣe tíṣà yẹn, mi rò bá bàbá yẹn máa ní mọ́tò, ẹsẹ̀ ẹsẹ̀ ló máa fi máa ṣá, because through the Ankara he wore on that day that he was arrested. Bàbá yẹn ò jọ ẹni tó lówó lọ́wọ́ tá a máa sọ pé òkè o, ṣèbóun náà ti jẹ gbì, ó yẹ kó kú gbì. Bàbá tó ń ṣe tíṣà, nínú gbogbo iṣẹ́ ayé ní Nàìjíríà, tíṣà ló tòṣì jù.
Nídìí tíṣà ò tòṣì yẹn, tíṣà tó tòṣì jù yẹn, èrè lọ́n fún tíṣà lóṣù. Èmi ò tẹ̀lé ṣe tí bóyá tó yẹ mi ò ṣe lọ fọ́dà mọ́, mi ò lè fọ́dà mọ́, kì í ṣe tíṣà Nàìjíríà nígbà tí mi ì ṣí èrè tọ́wọ́n dì mí. Kéèyàn máa ta pure water gan níláárí ju tíṣà lọ. Kudos fáwọn tíṣà Nàìjíríà. Tíṣà ló kọ́ dókítọ̀ tó fi di dókítọ̀, tíṣà ló kọ́ lọ́ọ̀yà níwèé tó fi di lọ́ọ̀yà, tíṣà ló kọ́ adájọ́ tó fi di adájọ́. Tíṣà pọ̀pọ̀, tíṣà náà ló padà tòṣì dànù Nàìjíríà. Tíṣà ló tòṣì dànù Nàìjíríà. Nídìí pé tíṣà tún tòṣì yẹn, wọn fẹ́ quit iṣẹ́ yẹn torí pé wọ́n ní passion fún. Àwọn kan láìkẹ́ ni wọn ò ṣe torí kí gọ́ọ̀mẹ̀ntì lè máa fún ọ lówó. Ẹ tún fi ikú ṣe give away. Ẹ so ẹ̀bẹ̀ tẹ́bi kan máa bẹ̀ àwọn family bàbá tíṣà yìí, èèyàn kan ló máa ń jẹ́ kí nǹkan dẹ́kun o. Ẹ̀bẹ̀ tí máa bẹ̀ àwọn family bàbá tíṣà yìí, bẹ́ẹ̀ lówó lọ́wọ́, ẹ má wò pé justice máa ṣẹlẹ̀, government máa fún yín justice, because government ò rán yín iṣẹ́. The government are there to protect their own family and their own children. Òun lẹ ṣe máa rí pé táwọn ọmọ wọn bá ń lọ, wọ́n ní convoy, wọ́n ní security. Èmi àti yín ṣá ní security? We don't have, because the government only protect their own children. Yes, kò sẹ́ni tó máa fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ rẹ̀. Bọ́jà yìí náà lọ́ fi jẹ government. You protect your own children first. Ẹ mọ bí Nàìjíríà ṣe pọ̀ tó ní. Citizen of Nigeria are many, but I only expect our kábíyèsí. What are the things our kábíyèsí are doing? We all are just shouting government, government, government. What are the things our kábíyèsí is doing? Our kábíyèsí they are just there for fashionistas. They are just there to oppress us. They are just here to be showing us palace. They are just here to be showing us coronation. They are just there to be giving people oyè kiri, oyè kiri. Àti fẹ́lẹ́ ìjòyè àwòdì o, àti fẹ́lẹ́ ìjòyè ẹlẹ́dìyẹ, àti fẹ́lẹ́ ìjòyè alájá, àti fẹ́lẹ́ ìjòyè oníkùmọ̀. They are just there to collect money from common citizens, giving them oyè ìsọnù, entitlement of oyè ìsọnù. What are our traditional rulers are doing? If the government fail to protect us, can't our traditional ruler gbé gbogbo òrìṣà? Ṣebí they believe in òrìṣà. Why can't they bring their òrìṣà down? They should send bee. Tó bá lè rán èèyàn lọ sínú igbó Sambisa, if people are fearing to face the bush of Sambisa, why can't our traditional ruler send oyin, send àṣàsí, send èdì, send it to the bush so that the Fulani herdsmen will kọjú ìjà ìbọn síra wọn? They can be pai themselves, but they will not do it. They will not do it. Fulani herdsmen will collect ransom, post it on social media to slap us on our face. People's father, people's mother will go and be selling their house just to see their children live and direct. But look at someone father now. Ẹ wá bọ̀tẹ̀ wá ń pe Tinubu. Tinubu kọ́. Tinubu ni. Tinubu rán iṣẹ́ ni. Bàbá Tinubu rán iṣẹ́. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ máa dìbò another 4 years. You go vote by force, by fire. This is the truth you don't want to hear. You will vote by force, by fire. All the president that they are going to Nigerian president, consequences president, they spent 8 years. Kò lè dórí bàbá Tinubu kẹ́ni kọ́ máa lọ fẹ́. He will spend his 8 years. It's you to protect yourself. It's you that will protect yourself. Before Baba Tinubu is there, Fulani pine pine people. Me, I'm not a fan of any politician, but I'm just telling you the bitter truth. If you like, ṣẹ́rí gbogbo ilé ìtẹ̀sọ̀ yìí, people will still come outside and vote. They will vote. But if you don't want to buy yourself, go and protect yourself. Don't go church, don't go mosque. Ẹ wo, Allah ò lè gbà yín lẹ́bi tá a dé yìí. Ẹ ṣe pé àwọn olórí burúkú tó ń gé orí àwọn èèyàn, mùsùlùmí ni wọ́n. Bọ́ ṣe ń pe Allahu Akbar ló ń pe Muhammadu. Bọ́ ṣe ń pe killing is fun fún àwọn yẹn. Kọ́ máa pààyàn fun ní. Àwọn tí Jésù dẹ̀rẹ̀, Jésù fọwọ́ lẹ́rọ ni. Ìgbà tó lọ kọ́ àwọn èèyàn ní ṣọ́ọ̀ṣì lọ́wọ́, tó lọ bẹ́ orí àwọn wọn, tó lọ yìnbọn fáwọn èèyàn ní ṣọ́ọ̀ṣì lọ́wọ́, bí Jésù ṣe fọwọ́ lẹ́rọ rè. Wọ́n wò pé ẹ̀yin olórí burúkú, ẹ̀yin nìkan lẹ wà láyé Nàìjíríà. Ẹ mi ò délùú yìí rí. Orúkọ mi lẹ́ẹ̀kan gbọ́tẹ́ fẹ́ fẹ́ ariwo òṣìpá mi. Ẹ lọ ra yín lọ́wọ́. Tó bá kù sí ni pé kẹ́ tọ̀ àwọn onílẹ̀ lọ, kẹ́ tọ̀ àwọn alálẹ̀ lọ, ẹ àṣàsí èdì, ẹ sàásí àwọn bandit. Ṣé àṣàsí ò ṣe, àṣàsí ò ràn bandit ni? Ẹ̀yin tẹ́ máa ṣàṣì èèyàn tó wà lóyìnbó kó wá sílé, ẹ̀yin tẹ́ máa ṣàṣì èèyàn tó ń lọ síbi iṣẹ́ kó lè kúrò níbi iṣẹ́, ẹ̀yin tẹ́ máa ṣàṣì èèyàn tẹ́ máa yà ń wèrè, ṣé ẹ̀ lè ya bandit ń wèrè ni? Kí ló dé tí ẹ̀ yà àwọn bandit kẹ́ ẹ̀ fẹ́ sínú afẹ́fẹ́ kan máa sínwín wọgbó? Ẹ́ ṣé ẹ lè ṣàṣì àwọn bandit kọ́ sùn kọ́ máa jí ni? Ṣé ẹ lè gbọ́rọ̀ dìde ni? Where our traditional ruler? Kábíyèsí, àwọn gbogbo àwọn kábíyèsí wa nílẹ̀ Yorùbá, because tẹ bá wọ, kábíyèsí ti pọ̀ gan sìn, àwọn kábíyèsí ti pọ̀. We only have our kábíyèsí, they are oppressing us with wealth and ceremony and enjoyment. Our kábíyèsí are oppressing us, fine.
Ṣé tí gọ́ọ̀mẹ̀ntì bá oppress wa tó ràn wá ń ṣẹ́, ṣó yẹ kí àwọn traditional rulers wa àṣìlúyàwó àwọn olórí la ṣìyàn kọ́lọ̀ kó ṣàánú wa? So èmi kò wá ta ẹ̀yin common citizen of Nigeria bíi tèmi tá à ní agbára kankan ju agbára àwọn onílẹ̀ lọ. Èyí tó bá wọn àṣà sí ti only they are party kings, ẹ wọ́n fi party láwa lójú ni, ṣùgbọ́n Ọlọ́run á kó wa yọ. But don't rely on government. Don't say government, calling president, calling governors. You will just call and tire. Your throat will dry. You will call and tire. Now baba yìí sí wọ́n ti gé orí ẹ̀. Who is next? Who is next? You all should go and make sure all those traditional, I think it's high time people will be holding their kings accountability. Leave government, because to carry ìbọn táwọn herdsmen yẹn carry is not legally. You cannot go and buy it in market. Tá a máa sọ pé ẹ̀yin náà lọ rà bọ́n ti yín. Ṣó ti yé yín? Tí Fúlàní bá gbé bọ̀ dání, ẹ̀yin ẹ rán oyin sí wọn. Nigerians, Nigerians, ó dùn mí pé mi gbé Nàìjíríà. Ká ní mò ń gbé Nàìjíríà ni, máa kó àwọn group kan jọ. Àwọn ò ní kojú ìjà sí gọ́fìmẹ̀ntì, torí gọ́fìmẹ̀ntì bó ṣe wà yẹn, ìwọ tó bá fẹ́ jẹ́ kí ìlú dá lọ́ máa arrest, wọ́n máa lọ tiẹ̀ mọ́ túbú ni. Tó bá fẹ́ kí ìlú dá, ẹ wọ àwọn bandit wọ́n rìn kiri. Ẹ wo Gúnmi, Gúnrúnmí àbí Gúnmi, Sheikh Gúnmi, ṣé ó lè jẹ́ ọmọ Yorùbá kan àbí ọmọ Ìgbò kan àbí èèyàn kan tó fẹ́ kí ìlú ṣe kinní kan tí ò kì í ṣe bandit kó máa rìn kiri bẹ́ẹ̀? Wọ́n máa tiẹ̀ ti fẹ̀yìn ẹ̀ ti gbà, wọ́n máa ti ṣe àtìgbé bàbá rẹ̀lẹ̀ o, wọ́n ti fẹ̀yìn ìyẹn Gúnmi. Nǹkan tí Gúnmi ṣe tó mú jẹ gbé tó ń rìn yandayanda, táwọn àfáà bá ń ya fọ́tò tó ń pè sí wàsí, wọn ò bí ẹlòmíì kú kó dánwò, wọn ò bí ẹlòmíì kú kó dánwò. Kánírèmí wà Nàìjíríà ni, ṣé ṣe máa ti kó àwọn obìnrin bíi tèmi jọ àti tójúbọ lékiri. Tá a bá ṣe tójúbọ Benin Republic làwọn máa tójúbọ Kenya, níbi tó ti ń sa oògùn burúkú, oògùn tó yẹ pé oyin náà máa ń ránṣẹ́, oyin burúkú ni, àtàpé àtàpá àtàkù ló máa lọ tàwọn bandit inú igbó, àtàkù. And I expect Nigeria should work on it. Irú bàbá tó kú yìí sì, ó yẹ kó lọ pe òkú ẹ̀ pópó kó dáhùn lálàyé ni, kó gbé àdálé lọ́rùn. Ṣe rí lọ́wọ́ òru táwọn bandit ń sùn ni bàbá máa gbàdá fún bàbá, bàbá á ṣá wọn pa ní látọjú oorun dójú ayé. Ṣe rí eyé èèyàn tí bandit bá pa nílẹ̀ Yorùbá ní àwọn òkú yẹn lọ́mọ máa ṣá àwọn bandit pa. Tó bá ti ṣá gbogbo bandit pa, kò ní sí bandit kankan mọ́nú igbó. Ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ, Jésù wá gbà wálẹ̀. Jésù kọ́ torí tí Jésù ṣe wáyé bẹ́ẹ̀. Jésù sọ fún yín pé òun mọ̀ yín rí Nàìjíríà bẹ́ẹ̀. Jésù sọ fún yín pé òun mọ̀ yín rí àwọn ọmọ ìyá inú àwọn mùsùlùmí, àwọn àfa how market, àwọn àfa how market àárín kẹbọ́ta, àwọn ọmọ ìyá yín Islam má ti pa àwọn èèyàn tán. Àwọn àfa Nàìjíríà, kí ni àwọn àfa Nàìjíríà, àwọn àfa ilẹ̀ Yorùbá, àwọn ọmọ ìyá yín ní Islam, wọ́n má ti pààyàn tán. Wọ́n ti gé orí bàbá oní bàbá. Ká ní ordinary ọ̀rọ̀ lẹ́nì kọ́kọ́ sọ pé ẹ̀sìn yín kìnnìkan kìnnìkan ni. Ẹ sọ pé ó blasphemy, ó blasphemy ẹ̀sìn yín. Wọ́n pẹ́ blasphemy, wọ́n blasphemy ẹ̀sìn yín. Ẹ gbé wọn lọ sí Kúrímọ́njẹ́rè ní Ìlọrin. Ẹ ti competition, ẹ ti competition pé kó máa gbé wọn lọ sí Kúrímọ́njírì o nílọrin o, nílọrin o, pé wọ́n blasphemy ẹ̀sìn. Ṣùgbọ́n àwọn ọmọ ya inú Islam, wọ́n ti gé orí bàbá oní bàbá, wọ́n ti gé féwú, wọ́n gé féwú, wọ́n ti gé gidi gan, wọ́n gé orí bàbá, wọ́n gé lọ. Àtúmọ̀ eré tó máa gé next. Àwọn ọmọ kéékèèké wà ń bẹ̀, wọ́n ti fa àwọn ọmọ yẹn sí traumatize life. Àwọn ọmọ yẹn ò lè remain the same, never in their life. Tó máa fi dàgbà, wọ́n ti wà traumatizing. Ọ̀gá school obìnrin yẹn náà, ẹ wò, wọ́n ti lu ìyá oníyàá báyìí. Ìyá yẹn ó ti wò pé ká gbà fọlọ́run ní sí mi o, ká gbà fọlọ́run ní sí mi, àìgbà kádà. Everybody pẹnu wọn mọ̀, wọ́n ṣe ni wọ́n ní ṣúṣúṣú. Ẹ máa wọ́n náà, àsìkò ìbò máa dé next, gbogbo wọn máa lọ dìbò. Ẹ máa rí wọn tí campaign máa bẹ̀rẹ̀. Ẹ pé gọ́ọ̀mẹ̀ntì tó ẹ pé gọ́ọ̀mẹ̀ntì ń wá bó ṣe fẹ́ campaign next year. Látọ̀lá lọ́tí social media máa tutù wá. The only thing government will give you is consolation. Ẹ fara yín balẹ̀, kẹjọ kan pa yín, káwọn dẹ̀ console yín. Olórí burúkú bandit tó bá yẹ pé olórí burúkú làwọn yẹn náà tí ẹ rán wọn ní Ọlọ́run á ṣàánú wa níbo. Ọlọ́run ló ń ṣàánú yín. Ẹ fún help those who help themselves. Ṣé ẹnìkan lè wà láyé ni? Do you know how many countries inside this world? Do you know how many human beings inside ní abẹ́ ayé ẹ̀, ní abẹ́ ọ̀run yìí? Ẹ máa dúró èèyàn tó wà lábẹ́ ọ̀run yìí. Ṣé ẹ̀yin Nàìjíríà nìkan ló wà láyé ni? Mo ń bèrè, ṣé Nàìjíríà nìkan ló wà láyé? Tẹ́ ẹ̀ sọ pé God will, Ọlọ́run ti gbàgbé sí Nàìjíríà. You have to help yourself ni.
Yes, if tó bá gbára ẹ lẹ̀, bandit apá ẹ, àpagbé ni, àpagbé ni, kọ̀lọ̀kọ̀lọ̀, kò sí kan tó fẹ́. Ó dà ìgbà tẹ́ bá lọ sábàtíọ̀. Hey, shut up! Come and close my door. Èyí tún bandit ara yín ni. You are banditing yourself inside this house. Èmi ò lè parí ìjà bandit o. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ. Wọ́n ní God will help us in Nigeria. God will help you in Nigeria. Wọ́n pa àwọn ọmọ Chibok girl, wọ́n gbé wọn lọ dé ní ìwọ̀n rí wọn. God will help us in Nigeria. Ọwọ́ massacre. God is still helping you. Kí lórúkọ ibi ìlú tí VDM lọ tó ti dáná sun àwọn èèyàn, tó ń sọ wọ́n di barbecue? Ẹ rádúrà èèyàn tó pa, olóyún wà nù wọn, ọmọ kékeré wà, ọwọ́ òru lọ wọ́n jó wọn live and direct. Òye lọ́pa wọn o, òye lọ́jọ́. God will help you. God is still waiting for you. Ẹ jókòó síbẹ̀, àbẹ́ ẹ̀dó da awó yíyan kó lídìí yín. Awó yíyan wọn ò bí awó yíyan da kó dún kí kẹ́kẹ́ pamọ́ àti òru awó yíyan lẹ́nu. You are waiting for awó yíyan dey play. Awó yíyan tó gbọ́n ẹ̀rí tó ti ọmọ ẹ̀ lọ sílùú àwọn kò lọ títí. Nigerians, you help yourself. If you like, call God from now to tomorrow. You can see all your pastors, all your pastors in Nigeria. Àwọn yẹn náà, ẹ̀yin pastor Nigeria ó market ṣẹ́rí. Ẹ̀yin pastor Nigeria, ẹ̀yin lẹ jẹ́ kí n mọ̀ pé Jésù ò like Nigeria rárá. Nigerian celebrity àti politics ní Jésù like. Jésù ṣe pàṣẹ Nàìjíríà. Ṣẹ́rí Jésù Nàìjíríà kì í ṣe Jésù tó ń sìn ní Jerusalem. Ṣẹ́rí Jésù Nàìjíríà, ibi tó máa ti rí owó nìyẹn máa ń ríran sí. Ìyẹn ò ríran sí common person. Jésù Nàìjíríà ò ríran pọ́n máa górí bàbá yìí o. Ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ politics pé wọ́n fẹ́ ìbò tó fẹ́ dì ní next year. Ẹ máa ráwọn pastor yẹn máa tó máa láti next month lọ, àwọn pastor yẹn tó máa bọ́ta pé Jesus show me, Jesus show me a mission. I can see his PDP on the throne, but APC hijack it. The Jesus show me on the ìran. Kí ló máa ń pe ìran? Ẹ jẹ́, kí ló máa ń pe ìran tó máa ń rí yẹn ní English? Prophecy àbí prophesy? Ṣé prophecy ni àbí prophesy? Is it prophecy or prophesy? Ẹ dẹ̀ rán mi létí, ẹ rẹ́rìn. Òkè kò fọ́ nìyẹn, ọkọ̀ lè fọ́ ní létí. Kí lórúkọ nǹkan táwọn pásítọ̀ bá sọ pé àwọn rí that Jesus see vision? Vision kọ, vision kọ, ẹ ó ní báyẹn máa ń sọ, Jesus show prophesy to me in dream. Ṣé vision ni? Okay, Jesus show me vision that PDP is to rule Nigeria, but APC hijack it. Jesus show me Obi Cubana is president of Nigeria next year, that but Awoyiyan will thief it from Obi Cubana. Jesus said, Jesus of Nigeria to love politics. Politics. Jesus of Nigeria, prophecy. Jesus of Nigeria is in love with politics. Tí Jésù ò bá wá fi wọn àwọn Nigerian pastor politics, ẹni kí ni Jésù tún like? Jésù Nàìjíríà ni o, ìtí ẹ̀ tún like ni kí ẹ máa ríran sí àwọn tó ń ṣe fíìmù. Jesus show me Wasiu Alabi Pasuma will sing music till 80 years. Jesus show me Saheed Òṣùpá is singing nonsense in music. Jesus show me Wasiu Ayinde will always leju like this when he's inside àwọn àáfàá that wọ́n ganu síbẹ̀. That is only prophecy Jesus is seeing. Jesus will never see that one pastor should not go to, one teacher should not go to school today o, bandit is coming, they will gé orí ẹ̀ sígbó. Jesus have not shown them that the bandits will strike in another community o. This community should be at alert so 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 date. Bandit is coming. Jesus have never showed them because Jesus love as bandit is gaining people orí. That is Nigerian pastors. Nigerian pastors will never see it coming. But about election, they will be saying, Jesus has shown me who will be the next president of Nigeria. If you did not allow the president to enter, àbí kẹta wá fẹ́ gbá football. When they want to football, like wọ́n fẹ́ gbá world football, Jesus show me that Madrid, Spain will enter. Jesus show me that Chelsea will take the World Cup to house. Jesus show me that Nigeria will not win. Jesus, only Nigerian Jesus like that love football, politics and celebrity seeing vision. But Jesus have never showed them who is the sponsor of Boko Haram bandit. Jesus have never showed them who is supplying bandits food and gun. Jesus have never showed them who is how to track bandits, that Jesus will be angry at cutting people head and telling them how to track them down. But only Pasuma, Jesus will show them that the Pasuma should sleep and wake up, he should drink tea. Saheed Òṣùpá should eat yam, he should not put egg, he should use òróró kó fi jẹ. Jesus tell us that Alhaji Wasiu Ayinde should not stop wearing agbada again. He should wear jeans and trouser. Jesus love. Ẹ máa tanra yín. You keep on deceiving yourself, nonsense and ingredient people Nigeria. Tábà ní pé ká wò pé kí gbogbo wa kálákádájú ní àní máa fẹnu dá sí nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí Nàìjíríà yẹn, because Nigeria doesn't want it. Ìyẹn ò tún ní kó di Sunday kẹ́ má tún ní gbogbo wọn ṣọ́ọ̀ṣì o. Bẹ́ẹ̀ lọ, ààrẹ tó lọ ṣọ́ọ̀ṣì bandit gbé mi ní dá sí. If you go to church and bandit gbé ẹ inside church, I no go put mouth, I no go talk, e no concern me. But because this man, ìdí iṣẹ́ wọn lọ́wà, is working for his family to eat, to feed. Wọ́n pàdé ikú lẹ́nu iṣẹ́ ni, kì í ṣe ṣọ́ọ̀ṣì. Wọ́n pàdé ikú lẹ́nu iṣẹ́, ikú tó wà avoidable, wọ́n lọ pàdé ẹ̀ lẹ́nu iṣẹ́. Gbogbo àlà ń bẹ lọ́hùn pé Ọlọ́run, jíjí tá a jí làárọ̀ ìta ń jáde, má jẹ́ ká pàdé nǹkan tó máa jẹ wá. Bàbá yìí pàdé nǹkan tó máa jẹ ni. And I expect all those traditional rulers kí wọ́n da àjàkálẹ̀ àìrùn, àjàkálẹ̀ òṣì. Kó bá yẹ pé ẹbọ lẹ máa gbé ni o, tó bá yẹ pé wọ́n máa ṣe 3 days total shutdown ní Nàìjíríà ni o, kó fi rúbọ, kó fi ṣètùtù bọ́. Irọ́ ni a máa pariwo Tinubu kiri, Tinubu o, Governor Sanwó-Olú o, Governor Makinde o. Kí ló kan governor pẹ̀lú ẹni tó gé orí ẹ̀? Do you think governor will leave his house and go to bandits and go and negotiate with? Since the government have been negotiating with bandits, as it ṣé ẹ̀yin mọ̀ pé àwọn bandits yẹn, they are gluttons. Kí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kọ́kọ́ gbogbo owó epo Nàìjíríà fún wọn, ó ti dùn mọ́ wọn, ń pọ̀ sí ni. They will keep collecting it for the rest of their life and they will be using people to cut costs. Àìmọye family mi tó máa gbowó lọ́wọ́ ẹ̀, àtàtọ̀ bá gbowó lọ́wọ́ wọn tó wá tún pa èèyàn wọn. Ẹ̀yin ò kí ní gbogbo fídíò yẹn. So irú àwọn family tó pa èèyàn wọn yẹn, kí ni gbogbo yín wò tẹ́ ń sùn? Ẹ́ wọ́n dá yín lóró. Ẹ̀yin ò ní mọ́ irú àwọn bandit yẹn kẹ́ da oyin àtàgbé àtàpá kó ta wọn mọ́nú gbó pa, kí wọ́n hospital tó fẹ́ gbé bandit lọ pẹ̀lú bọ́ lọ́rùn. Ẹ mọ̀ pé tí oyin tẹ́ bá rán oyin sí èèyàn tó lọ tàyàn pa, ṣé mọ̀ pé ìbọn bandit ò lè poyin, kò lè poyin náà, torí oyin pọ̀ náà. Tó bá yẹ pé èèyàn lẹ́rán sí ni wọ́n lè yìnbọn fẹ́ nìyẹn. Bọ́ oyin, spiritual oyin tún ni o, kì í ṣe physical oyin, kì í ṣe normal oyin tó ń give honey. Spiritual oyin, tẹ́ bá rán spiritual oyin, àwọn bee tó jẹ́ spiritual bee, àtàpá ló máa tábà. Ìbọn ò lè rán oyin náà because oyin kéré gan. Ìbọn ẹ̀wò, oyin mélòó fẹ́ yìnbọn fún? Ọmọ yìnbọn para wọn ni. But ẹ ṣe yẹn, wọ́n parí ilẹ̀ Yorùbá rẹ́ni tí wọ́n lẹ̀ Yorùbá, bàbá Tinubu, bàbá Tinubu, ah, bàbá Sanwó-Olú dey play. Bàbá Tinubu is coming four times. You must, either you like it or not, he will be your president. You Buhari, Buhari, the pai pai people during his tenure, and he spent 8 years. Kí ló dé tí bàbá yín, bàbá wa, àbí bàbá yín, àbí bàbá gbogbo wa dẹ̀ ni táwọn lè lo 8 years? He will spend 8 years. Ẹni tó máa kú ló máa kú, ẹni tó máa kú ló máa kú. Àkọ́mọ who is next to die ni. That's you ask yourself, who is next to die? Am I communicating or I'm talking nonsense and ingredients? You think all this one, wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò bó, Ààrẹ Ọ̀nà Kakanfò bó, kí ló ń jẹ́ ààrẹ? Kí ló ń jẹ́ ọ̀nà? Kí ló ń jẹ́ Kakanfò? Àní bandit ń pa yín, ẹ̀ ń wá Ààrẹ Ọ̀nà Kakanfò níjà forí àtọmọ ẹ̀. Ẹ ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, ìrítẹ́ rírú Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, ṣé wọ́n jẹ́ tó wọnú gbó lójú yín? Àwọn bàbá oníbàbá ń ṣe fàájì ni. Ẹni ẹja ẹ wo Nàìjíríà o. Now let me tell you, láti ìgbà tèmi ti dé Germany, tí mo ti wà ní Germany, tí n bá rí Polizei, like ọlọ́pàá, ó tún ní àwọn ọlọ́pàá kan, mo ti wà gbórúkọ tó máa ń pè wọ́n, àwọn state police. Àwọn yẹn sì, àwọn yẹn ló máa ń mú àwọn tó bá gbé gbaná, tó bá gbọ́jà. Ó tún wá ní àwọn ọlọ́pàá ẹ̀mí tó máa ń gbé àwọn criminal, like àwọn tó bá pààyàn. Ṣẹ́rí Nàìjíríà, mi ò rò bí àwọn security personnel lẹ́yìn àwọn sójà. Ṣẹ́rí Nàìjíríà, alọ́lọ́pàá, a ní OPC, a ní vigilante, a ní Àmọ̀tẹ́kùn, a ní Àwọn ọlọ́pàá wo ló máa ń mú àwọn ọmọ yahoo yẹn náà? A ní SARS, a ní sáàní, a ní sẹ̀gó, a ní sẹ̀tì, a ní sàtà, a ní sòtò, a ní vigilante, a ní local breed, local kìíní kan, local security personnel tó wà Nàìjíríà, wọ́n lé ní mílíọ̀n. Pẹ̀lú ẹ̀ náà, Boko Haram àti Fúlàní ẹ̀sùn wọ́n ti gé orí gbogbo èèyàn féwúféwú. Ẹnìkan wá kọ Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò ní dúórí ẹ̀. Bó jẹ́ ẹ̀yin náà ni bàbá yín jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀ní kò lọ fèsì àwọn olórí burúkú bandit oníbọn wèrè. Ẹ̀yin orí kẹ̀tùkẹ̀tù ọwọ́ wọn. Nǹkan tó lè pa àwọn bandit ní kẹ́ ẹ rán àṣà sí àbìlù kọ́ dojú ìbọn kọra wọn, kọ́ para wọn fúnra wọn. Ẹ̀ ń wá Ààrẹ Ọ̀nà Kakanfò dey play. Àwọn bàbá oníbàbà tó wá jayé orí wọn, ìbẹ́ yìí lè fi wọ́n joyè. So ẹ fẹ́ irú èmi jàre Ọ̀nà Kakanfò sí, àbí ẹ fọkọ mi jàre Ọ̀nà Kakanfò? Màá ní kọ́kọ́ mi lọ bá yín fèsì bandit ǹdè wáyé. Òótọ́ ọ̀rọ̀ ni mo ẹni ọ̀rọ̀ tí mo sọ yóò kàn funny ni, kò funny o. No, just imagine na ẹ fi irú ọkọ mi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ń sìn. You expect me to tell my husband, okay o, ẹ kọ́ lugbó lọ torí kíni? Kọ́kọ́ lugbó kọ́ lọ fèsì àwọn olórí burúkú tí ìbọn àwọn tó yẹ pé ojú bọ́ ṣe wà yẹn, ojú wọn ti fa gbóyó. Ẹ̀yin ò rí ìbọn wọn ni ìbọn wọn yẹn. Àwọn ìjọba gan lè fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbọn ọwọ́ tó gbé fáwọn bandit yẹn, wọn lè fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Nigeria soldier, Nigeria army, mo máa ń pity wọn tó bá ní kó lọ face àwọn olórí burúkú, àwọn bandit olòṣì yẹn. Ẹ àwọn tó ní kó lọ tọ́rọ àwọn army náà, ẹ yóò kí má rí bọ́yẹ máa ń pa àwọn army yẹn ni. Àìmọye fídíò tẹ̀sí tó ti dú orí army, tó ti dú orí àwọn army, Nigeria army ẹni à ẹ wá máa rán ẹni ẹlẹ́ni lọ. Ọkọ mi ò lè ṣe army Nàìjíríà kì í ní kó lọ bá yín face àwọn wèrè. Oyin spiritual lẹ máa fi pa wọ́n. Tẹ́ ẹ̀ bá ti lè rán oyin sí wọn, gbogbo yín ẹ jókòó, ẹ lọ jókòó jẹ́. Tábà mọ ẹ tó ní agbára, rán yín, rán yín. Gbogbo ẹ̀yin pásọ̀ tẹ́ máa ń rí vision, kí ló dé? Ẹ bá rí vision location ibi tán wà. Gbogbo pásọ̀ tó ń rí vision yẹn, ẹ lọ rí vision location ibi tán wà. Àwọn ará ìlú Èkìtì, ẹ̀yin náà sọ wọ́n bí friendship mi longest time, kí ló ṣẹlẹ̀? Ará ìlú Èkìtì, mo mọ̀ pé ìgbóná lẹ́kìtì, torí ìgbà kan ó ní fídíò kan tí mo wò online tí àwọn Fúlàní tí wọ́n kó màálù tó ń kó lọ sí oko àgbàdo bàbá kan ní Èkìtì. Bàbá yẹn wá wọ́n ilẹ̀, ó wọ́n ilẹ̀. Nígbà táwọn Fúlàní náà bàbá yẹn pa, tí bàbá yẹn délé, bàbá yẹn lọ wọ́n ilẹ̀ sórí ilẹ̀. Ìgbà táwọn Fúlàní yẹn máa padà kó màálù síbẹ̀ tó fẹ́ lọ jẹ oko ẹ̀, àrá ló sọ́pa wọn o. Mi ò mọ ibi tí bàbá yẹn ti gbé rí oògùn yẹn. Ẹ wá bàbá yẹn lọ ní ìlú Èkìtì. Àrá sán pa màálù báyìí, àwọn màálù yẹn níṣe lọ wú, wọ́n wúlú kẹni. Àtẹn tó da màálù ṣe nìyẹn náà wúkú. So tí agbára bá ti tán nílẹ̀ Nàìjíríà, ẹ wá bàbá yẹn lọ nílùú Èkìtì. Social media ní fídíò bàbá yẹn ti trend, bàbá tó ń rán àrá tó pa àwọn màálù. So àrá tó lè pa màálù kan, rán àrá yẹn lọ sínú igbó kó lọ pa àwọn bandit, kó lọ pa àwọn bandit. Torí tó wáyé pé bàbá yín náà ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀ ní kó lọ fèsì àwọn olórí burúkú tó ń gé orí. Yes, we saw the reality. Ṣé rí gbogbo oyè tó jẹ léyìn lórí, oyè kan fi láyín lójú ni, kan gbádùn ayé wọn ni. Àti àwọn kábíyèsí o, àtàwọn olóyè o, àti ìyá kínní kan o, àti oyè balógun, gbogbo wọn, wọn ready láti fèsì ogun bandit. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Àwọn sójà gan, èmi gan máa ń pity wọn. Ṣé ṣe nítorí olórí ṣẹ́rí irinṣẹ́ tó fẹ́ gbé fáwọn sójà, àwọn bandit ti ní ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Ẹ get ẹ̀, ó dà bẹ́ẹ̀ tí get ẹ̀, ẹ tí get ẹ̀. Ẹnìkan náà mo táwọn kan pé Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho, má dá wọn lóhùn, wọjá máa jayé orí ẹ lọ. Aládìgún àbí aládìkẹ́ àbí kí ló ti ń gbé bàbá yẹn, máa jayé orí ẹ lọ. Tó bá yá, Nàìjíríà gbogbo wọn, ó dìgbà tí gbogbo yín bá gbé gbogbo ṣọ́ọ̀ṣì Nàìjíríà kẹ́ ti pa, mọ́ṣáláṣí Nàìjíríà ẹ ti pa, ìgbọ́n ẹlẹ́ṣẹ̀ fẹ́ fèsì ogun tó ń jà yín. Ṣẹ́rí, for now, for now, ẹ ti ready. Ẹ ti gbogbo ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí ẹ ti pa, ìgbọ́n ẹlẹ́ṣẹ̀ṣẹ̀ máa wà ní ìṣọ̀kan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ṣẹ́rí religion yẹn, wọ́n fi divide yín ni. Tẹ́ bá rí àwọn kan sí, wọ́n condemn pé àwọn mùsùlùmí ló ń pààyàn. Àwọn mùsùlùmí náà sọ pé àwọn kọ́ làwọn ń pààyàn, ìgbà àwọn bandit ni. Ẹjọ́, ṣé bandit ò ń ṣe mùsùlùmí? Ọtí tẹ́ bá ti ṣọ́ọ̀ṣì tẹ́ tí mọ́ṣáláṣí pa, gbogbo ìṣẹ̀ṣẹ̀ àwọn pé nǹkan ń ṣe yín. Ṣẹ́ẹ̀ṣì ní ṣọ́ọ̀ṣì tẹ́ ní mọ́ṣáláṣí yẹn, ẹ̀sìn mi àmọ́ gé orí yín lọ ni o. Ẹ̀sìn mi, ẹ lọ wo China tó wà united, wọn ò bí ìkànnì wọn, ẹ̀sìn òpin wọn, ẹ̀sìn òpin wọn. Germany náà, they are one. Deutschland, they are one. Ẹ̀sìn òpin wọn. Ìlú tẹ́sì ti pín wọn, ẹ̀ lè lójú, ẹ̀ lè ráyè. Àwọn kan á máa lágbára jù yín lọ. Bandit olórí burúkú tó ń gbèbọn rìn kiri, ìbọn ló jẹ́ kí Yorùbá máa bẹ̀rù wọn.
Kálẹ̀ àwọn Yorùbá náà níbọn, ìbọn tí bandit l'access tí wọ́n bí kúnlẹ̀ Yorùbá kẹlẹ́ ni ẹ tó bẹ̀ gbọ́dọ̀ ti fẹ́ rí ṣọ́ǹtà lọ́jà ni. Àwọn tó fún wọn, àwọn tó gbé dání ló mọ àwọn tó fún wọn. Wọ́n dẹ̀ ní agbẹnusọ Guru Maharaji. Ah, sorry, mo ní Guru Maharaji, Gurumi àbí kí ló ti ń pè? They are not Muslim, they play. Wọ́n ṣe Muslim, wọ́n ṣe Muslim. Ìgbà àwẹ̀, ìgbà Ramadan, ṣé wọ́n strike ni? Wọ́n strike náà. Gbogbo gba Ramadan yẹn, bandit gbogbo wọn fi inú gbólẹ̀, wọ́n lọ bá àwọn ìyàwó wọn, wọ́n lọ jẹ sàárì, wọ́n lọ ń gbàwẹ̀. Kí ló parí Ramadan fún tán báyìí? Olórí burúkú wọn bọ̀ta ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gé orí olórí ẹni. They are not Muslim. Níjọ́ Christmas, àwọn olórí burúkú yẹn ṣì máa strike. The only solution you can have ní kẹ́ ẹ rán oyin àtàpá kó ta wọ́n panú gbó àtàwọn sponsor àwọn. Tẹ́ ẹ̀ bá ti lè ṣe spiritual fight, Nigeria, you all be going one by one. Wọ́n á máa pa yín. Àwọn ọmọ tèmi mi rè bá máa jókòó sí Nàìjíríà. Ọlọ́run máa jẹ máa rọrùn wọn. Àwọn tó wà Nàìjíríà gan tó ń sunkún bandit. Ẹ̀yin aráàlú òyìnbó, ẹ má kọ́ ọmọ lọlé o, ẹ má ká àwọn ọmọ yín lọlé o. Bẹ́ẹ̀ kó wọn lọlé, ẹ má kó wọn kọjá Èkó, within the airport. Ẹ má ká àwọn ọmọ yín lọ sí wọn lọ mọlé, wọn lọ mọ kinní kan. Bandit ẹ wò, wọn máa rán bandit wá báyìí. Nonsense and ingredient. Nigeria, Nigeria, that country can never be great again, never, until you all close church down, close mosque down before that country be great, because ìgbà ẹlẹ́ṣẹ̀ máa reason dáadáa. Tẹ́ ẹ̀ bá ti ṣọ́ọ̀ṣì pa, kẹ́ ẹ̀ tí mọ́ṣáláṣí pa, you can never reason, never, because ẹ máa àwọn táwọn afá bá máa sọ́nsìn àbáwọn pásítọ̀ tó bá lọ sílé bàbá tó gbé orí ẹ̀ yẹn, kí ló máa lọ wàásù fún ìyàwó ẹ̀? Táwọn ẹ̀ pa àwọn pásítọ̀ ni ẹ máa gbọ́ àmúwọ́ Ọlọ́run ni, ewé kan ìjábọ̀ lára Ọlọ́run kọ́ lọ́ọ́ má mọ̀ sí, àmúwọ́ Ọlọ́run ni. Kẹ́lẹ́ wá wò ó, bàbá tó pa yẹn, àwọn bandit tó pa, àwọn ló ní ẹ̀ṣẹ̀ ọrùn bàbá yẹn. Bàbá lọ sí mi ní gbogbo ìyà tó yẹ kí bàbá jẹ láyé, àwọn bandit yẹn ló máa, àwọn pásítọ̀ ló máa wàásù o. Kálá àwọn àfáà ló lọ sí ilé bàbá tó gé orí ẹ̀, máa gbọ́ kádàrá làwọn kàkọ́dìrì, àyànmọ́ bàbá ni àti kọ́ bí bàbá ṣe máa kú ni wọn. Kádàrá làwọn ni àkàkọ́dìrì, àyànmọ́ bàbá ni. Ẹ kọ́lọ́n bá foríjì bàbá, kọ́lọ́n bá bu yẹ̀pẹ̀ burúkú kúrò lójú bàbá. Ẹjọ́ tí bandit ò bá gé orí bàbá, ṣé bàbá ò ní wà láyé? Ṣé Ọlọ́run kọ̀ ọ̀kọ́ kúkọ ẹ ti rẹ́ni tọ́lọ́run kọ pé ọ̀bẹ lọ́wọ́ fi pa láì ṣe wúrẹ́? Ǹjẹ́ Ọlọ́run kọ sínú Báìbù pé ẹ fọbẹ? Ṣe bẹ́ẹ̀ yín Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí sọ pé ìgbà tọ́lọ́run ní kí Abraham kó ṣe sacrifice, tó ní kó fọmọ ẹ̀ ṣe sacrifice, ìgbà tó mọ̀ ọ̀bẹ tó fẹ́ gé ọrùn ọmọ ẹ̀ báyìí, Ọlọ́run fún ní àgbò. Ọlọ́run fẹ́ kéèyàn máa gé orí ara ẹ̀, Ọlọ́run fẹ́ kéèyàn máa górí ara ẹ̀, ṣùgbọ́n ó dorí ìta àwọn bandits, wọ́n bẹ̀rẹ̀ sí ní gé orí ẹ̀. Wọ́n máa sọ pé àyànmọ́ àyànmọ́ bàbá ni. Kádàrá làwọn kàkọ́dìrì làkúndín yòókùn wà ní abáàlọ́ ṣe máa ń pa àwìn. Nonsense and ingredient. Gbogbo yín, ẹ má lọ ṣògùn, ẹ má lọ ṣògùn kẹ́ ẹ pa gbogbo àwọn babaláwo Yorùbá. Gbogbo ẹ̀yin babaláwo Yorùbá, ẹ bọ́ta o, ẹ bọ́ta o, ẹ jẹ́ kó mọ̀ pé oògùn ń bẹ o. Abẹ́ títa gbogbo ẹ̀ fún Ṣáínà. Ṣé ṣe pé ẹ ti ta gbogbo àwọn agbára ilẹ̀ Yorùbá fún Ṣáínà? Torí mi ò rò bí agbára wà ilẹ̀ Yorùbá mọ́ báyìí, tí eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ ènìyàn ọgọ́rùn fọ́hùn bí ọmọ ènìyàn. Ìgbà tí òkú Mohbad, tí ẹ̀ ti rú òkú Mohbad, tó kú ọmọ yẹn ò ti dààmú, ti mọ̀ pé kò ságbára mọ́ ilẹ̀ Yorùbá. Kòròfó ló kù, kòròfó ló kù, kòròfó ló kù. Àwọn pásítọ̀ Nàìjíríà náà, àwọn yẹn náà ò rí Jésù fún wọn bí Mohbad ṣe kú. Èyí lè fẹ́ rí bandit, ṣùgbọ́n ẹ lè rí politician. Nonsense. Until you all learn, you reason that all these pastors affairs, they are nonsense and ingredient. Wọ́n ti ta gbogbo agbára ilẹ̀ Yorùbá. Ó dáa, Ọlọ́run fún yín náà sí gbàtẹ́ ta agbára gbogbo agbára ilẹ̀ Yorùbá ń sìn. Bandit sí kílẹ̀ fẹ́ fi ṣe wọn. Gọ́ọ̀mẹ̀ntì sọ pé àwọn òṣètò láti gbébọn fún yín kẹ́ lọ fèsì kẹjọ. Ṣé fẹ́ lọ fèsì bandit láì gbébọn dání? Ṣé fẹ́ lọ fèsì bandit láì gbé ìbọn dání? You cannot face bandit without having a gun. Even if you have a gun, if you are not perfect, the bandits have shop many training. Ṣẹlẹ̀ àwọn bandits, if you think they will go, that bóyá tí Tinubu bá kúrò lórí oyè, bandit máa tán, they play o. They will not finish. It's two options that will make bandits finish. Two options. Option àkọ́kọ́, ẹ lọ Lọ sí Kenya, ẹ lọ sí àwọn ìlú burúkú yẹn, Congo, Senegal, ẹ lọ rán oyin sí wọn kó bá yín pa wọ́n. That's option number one. So ti yẹn, oyin máa ta gbogbo wọn padà, gbogbo ibikíbi tó bá wà báyìí, iye tó bá máa ná ní Nigeria, you can do it. You should select people that are trustworthy. If it is time for donation to sponsor them, we can donate. Let them go. Ẹ má dúró Nàìjíríà kó lọ kó oyin wá Nàìjíríà, because ó dàbí gbogbo oyin, spiritual oyin Nàìjíríà, àwọn yẹn ti kú tán, wọ́n ti fi bandit pa àwọn yẹn. Ṣe rí àwọn oyin Kenya, Senegal, Kotonu, àwọn oyin burúkú yẹn, àwọn oyin tó yẹ pé ẹ̀yin ló pé téèyàn bá jí nǹkan Kenya báyìí, tó bá rán oyin sí báyìí, oyin máa ṣùbọ́ ni. Tó yẹ pé ọwọ́ ló fi jí, oyin máa ṣùbọ́, gbogbo ọwọ́ ẹ̀ ó máa tápa. Ẹ̀hẹ́n, irú àwọn oyin yẹn ń sìn, ẹ̀ máa rán sáwọn bandit, gbogbo ojú wọn báyìí, ó máa jẹ ojú wọn tán ni, ó máa ta wọn ní àtàpá. Ẹ̀hẹ́n, ṣé tẹ bá ṣe yẹn, Nigeria will be great. Kò ní sí bandit kankan mọ́ àtàwọn sponsor àwọn. That's number one. Kò any politician tó bá ń wà lábẹ́ wọn, ẹ lọ wọn òyìn sí kó yín tápa. Tẹ́ ẹ bá lè ṣe yẹn, second option tún wà. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe máa dọ́dọ̀ Donald Trump, èmi náà máa tẹ̀lé yín tó bá tásìkò tó bá ti rí pé wọ́n ní ọmọ tó bá ṣípá làwọn òbí ẹ̀ ń ṣí. Tẹ́ bá ti ready láti lọ sọ́dọ̀ Donald Trump, máa tẹ̀lé yín débẹ̀ pé Donald Trump wá bá bomb gbogbo bandit dànù nínú gbogbo igbó wa ní kẹjú bomb sí àtàwọn sponsor àwọn. Ẹ lè ṣe. Tẹ́ bá fẹ́ kó epo wa fọ́dún 4, ẹ máa kó lọ, because epo ọ̀hún gan kò wúlò fáwọn afúnra ta ní ọ̀wọ́n gángan là ń re epo, kò síná, kò sómi, generator làwọn èèyàn ń lò. Èéfín generator ti pa àwọn èèyàn. Tí bandit ò bá pààyàn, èéfín generator á pààyàn. Tẹ́fì generator ò bá pààyàn, àwọn tó bá fi solar inverter sórí kinní, ilé àtúnjóná. Ikú kan ṣá lọ́ṣà máa fi ń pààyàn Nàìjíríà yìí. Wọn ò jẹ́ kéèyàn darúgbó. Ọlọ́run kó ṣá àwọn tó darúgbó grace lọ́lọ́ ẹ́. Tí bandit ò bá pa wọ́n, èéfín generator á pààyàn. Tẹ́fì generator ò bá pààyàn, trailer Dangote á pa wọ́n. Ah, that country is icy, it's so icy, but we don't have choice. Àti ìṣìlú wa ná. And Nigeria, as you see Nigeria, people that were born in Nigeria and people that are Nigeria citizens, we have another talented that God doesn't give any other people. But the bandits have make all the talent pie, pie, pie. All the talent have pie, pie, pie. So, ṣẹ́rí second one option yẹn, ẹ mú kan o. Ẹ gbọ́dọ̀ mú kan o. Tẹ́ ẹ bá mú kan, ó máa dẹ́tí o. Ẹ mú kan o. Gbogbo àwọn bitter single mother tó máa ń bú Lizzy Anjorin kiri, wọ́n ti gé orí bàbá ń bàbá sí àárín yín o. Kẹ́ máa comment kiri, ẹ̀yin olórí burúkú. Ẹ ó dọ̀ mú bọ́. Ṣé ti ṣe tán? Ṣé ti oyin àtàpá tẹ́ máa lọ gbà ń Kẹ́ńyà àti Senegal ní, àbí èwo, àbí ti Donald Trump lẹ fẹ́ mú? When you guys are ready, let me know. Ẹ send the request, ẹ jẹ́ agbẹnu sí o, because if you all are waiting for Tinubu, Tinubu will not do anything, because bàbá yẹn máa wò pé before káwọn tó wá sórí oyè, wọ́n ṣà ń pa wọ́n, ẹ̀ dẹ̀ manage ẹ̀ nìyẹn. Ẹ̀ Buhari fi ṣe 8 years, so báwo ni ọ̀bọ̀ ṣe sorí tí náà kí o ṣe? Yes, Buhari tó fi ṣe 8 years, wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. It doesn't stop Buhari to complete his 8 years. So bàbá náà máa complete 8 years tí wọ́n nìyẹn. Tí bàbá bá tún tẹ́lómi bá tún wọlé, tẹ́ ẹ̀ bá do the needful, wọ́n bá ṣe máa pa àwọn èèyàn lọ nìyẹn. I only pity people. I only pity our family. You understand? We pity our mothers, our fathers, our sisters, family and friends. As a good citizen of Nigeria. Ta ló send the request? You don't understand. Eh? Àwọn kan wá ń pe Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣèbí bàbá Gani Adams ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Eh? Bàbá Gani Adams kọ́ ni bàbá tó ṣẹ̀ ń gbayé, tó ṣẹ̀ ń jayé. Bàbá lẹni kọ́ lọ fèsì àwọn tó ti gé tí wọn lọ. Ẹ Tó bá yẹ pé bàbá yín ni Gani Adams, àbọ̀ ń jẹ́ ẹ̀gbọ́n yín, ẹni kọ́ lọ fèsì àwọn olórí burúkú yẹn. Ẹ àwọn yìí tán, wọ́n pe àwọn kan pe Sunday Ìgbòho. Ìgbòho má má dáhùn o, Ìgbòho má dáhùn o. Àwọn àfà, ẹ bá àpá àwọn àfà síta. Ẹ̀yin àfà, ẹ máa ní ẹ máa ka tàbátí àdá, ẹ jẹ́ bá ka tàbátí àdá fáwọn bandits. Ẹ̀yin àfà tẹ máa sọ pé ń bà tiẹ̀ jẹ́, tẹ máa rán àjọ̀nú sí yàn, ẹ bá rán àjọ̀nú sáwọn bandits náà. Ẹ lè bá àbẹ àwọn àfà tó máa sọ pé àwọn máa yàyàn ń wèrè lórí social media, tó wà ní ń yà ń wèrè ni, ń yà ń wèrè ni. Ó mọ̀ pé àfà wà, ó mọ̀ pé àfà wà ń lu Ìlọrin. Ẹ jẹ́ yà àfà Ìlọrin, ẹ bá ka gbogbo nǹkan tẹ máa ń kà tẹ fi máa ń ya àwọn èèyàn wèrè, ẹ bá ya àwọn bandits ń wèrè. Ẹjọ́ ń sínwín, ẹjọ́ ń sínwín náà. Ẹ̀yin pásítọ̀ náà tẹ máa ní ẹ̀ka Psalm 102, Psalm 6, ṣé o tòṣì gẹmọ́ wà nú èèyàn ni? Ẹ̀yin pásítọ̀ tẹ máa ń ka Psalm 102, tẹ máa ń sọ pé ẹ máa àwọn pásítọ̀ Celestial, CNS àbí Kérúbù and Seraphim, àwọn white garment pastor tó sọ pé ẹ̀yin náà ẹ gbóná, ẹ má tọ candle àti àgbọn àti àbẹ́là àti gbogbo ẹ̀. Ẹ̀wẹ̀ bá tan àbẹ́là sí bandit o, ẹ bá tàbẹ́là sí bandit. Ẹ̀yin bàbá oníṣẹ̀ṣe, ẹ̀yin náà ẹ bọ́ta. Bóyá àrá Ṣàngó, Ṣàngó ni iná àbí God of thunder? Èwo ni God of thunder? God of thunder, Ògún ni God of iron. Èwo ni God of thunder? Àrá kọ́ nìyẹn? No. Ẹ jọ, kí ni God of thunder? Ṣàngó, ìyẹn ni God of fire. Ṣàngó ni God of fire, Ògún ni God of thunder. Kí ni God of sorry, Ògún ni God of iron. Èwo ni God of thunder? Èwo ni God of thunder? Ẹ dẹ̀ sọ fún mi náà. Èwo ni God of thunder? Ṣàngó? No, Ṣàngó ni God of fire. Ṣàngó ló máa ń yọ lọ́lẹ́nu pé iná lójú, iná lẹ́nu. Ṣàngó Olúkòso, iná nìyẹn máa yọ. Sáàmù ò gba Mr. Adégòkè sílẹ̀ o, Ọba Solomon fún fọ́nì wá o. Thunder, thunder is fire. Ẹ ṣé Ṣàngó náà ni God of thunder ni? Ṣebí God of fire ni Ṣàngó? Thunder, àrá. Ṣé iná ni àrá ni? Ṣé iná ni àrá ni? Ok, ẹ̀yin bàbá wa oníṣẹ̀ṣe, mango for thunder, mango báwo? Ṣàngó. Òkè, ẹ̀yin bàbá wa oníṣẹ̀ṣe, ẹ̀yin tẹ́ máa ń bọ Ṣàngó, ẹ jẹ́ bá rán Ṣàngó lọ sínú igbó àwọn bandits, ẹ jẹ́ kó lọ pa wọ́n. Ẹ fi Ṣàngó pa wọ́n. Àwọn àfáà káwọn yẹn náà ìtọ́sọ́pọ̀ àwọn fi ń yàyàn wèrè kiri, gbogbo agbára wọn, àwọn àfáà tó yẹ pé téèyàn bá bú wọn lọ́rùn láì báyìí, wọ́n máa sáré gbé lọ sí ẹ̀wọ̀n nílọrin. Wọn bá gbé bandit lọ sẹ́wọ̀n ńlọrin o, wọn bá arrange bandit lọ lẹ́wọ̀n o. Kẹlẹ̀ máa mọ àwọn bandit yẹn, in fact, wọ́n rí wa fí gan o. Àwọn bandit olórí burúkú tó máa ṣòfò yẹn, tó yẹ pé Ògún ló máa pa wọ́n. Wọ́n rí wa fí Nàìjíríà o. Àní wọ́n tún máa ṣe live video, wọ́n tún máa, wọ́n máa twerk, wọ́n máa TikTok. Criminal náà lo social media. Ah, Nigeria government, ẹ̀yin náà, tó bá yẹ pé a sọ pé Ọlọ́run á san fẹ́yìn náà, Ọlọ́run á san fún yín o. Ẹ̀yin wá protect àwọn ọmọ yín, torí pé ẹ mọ̀ fún àwọn ọmọ yín ò lọ síbi bandit. Ẹ protect àwọn ọmọ yín. Ẹ ẹ̀ wo tàwọn ọmọ ọlọ́mọ tí ó bá sáwà kò sẹ́yìn náà. Nigeria government, ẹ̀ ṣe dáadáa o, ṣùgbọ́n Ọlọ́run á bí yín, Ọlọ́run á bí yín. Ẹ jẹ́ máa lọ. Bàbá Solomon ti sọ pé ká dira. Ah, ó dáa, ẹ má lọ jì. Ó nígbà tí èèyàn bá sọ fún yín kẹ́ tó dira Nàìjíríà. Ṣé ó nígbà tí èèyàn bá sọ fún yín kẹ́ tó dira? Àbẹ́ ṣì lóde bàbá Tinubu. Tinubu, ah! N bá gbọ́ táwọn èèyàn ní Tinubu, ah, you are not good o. Tinubu, ah! Tinubu, ah! Bàbá Tinubu. Why are you calling Baba Tinubu? No, I just want to know, why are you calling Baba Tinubu? For what?
Tinubu ló lọ ló gbébọn fún àwọn bandits ni. Eh? We will try follow you for Befi. Ìbílẹ̀ follow mi lọ. Àní bá ṣe máa lọ gba agbára ní Kenya, kò ságbára mọ́ Nàìjíríà. Ẹ fìyẹn lẹ̀, ẹ má tó tẹ bá rí babaláwo ṣe oògùn fún yín pé kẹ́ lọ fèsì bandit ní Nàìjíríà, wọ́n fẹ́ tàn yín ni o, wọ́n fẹ́ tàn yín ni o. Bá ṣe máa wọ Kenya, tá máa lọ sọ pé kó bá rún oyin sí bandit, tóyin á dẹ̀ máa ta bandit, àwọn máa ṣe láì ṣàtìbá, oyin á dẹ̀ máa ta wọ́n pa. Àbí kẹ̀kọ́ rán àṣàṣì àbìlù kan rán sí àwọn bandit. Gbogbo ẹ̀yin tẹ máa ń ta àwọn èèyàn lọ́fà, ẹ ta bandit lọ́fà, ẹ kẹ́kọ̀ọ́ tí ẹ ta wọ́n lọ́fà. Gbogbo ẹ̀yin ìkà tẹkọ̀ máa ń yàyàn ń wèrè, bandit wà bẹ́ẹ̀, ẹ̀yà wọn wèrè o. Ṣé ẹ̀yà bandit ń wèrè? Àdúpẹ́ lọ́wọ́ yín ni. Ẹ ṣé ẹ̀yà bandit ń wèrè? Àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ máa ń comment, tẹ máa ń ṣépè fún Lizzy Anjorin, mi ò rí comment yín níbi tẹ ti ń ṣépè fún bandit. Kò ní dá fún gbogbo yín. Ẹ máa ṣépè fún àwọn tó ń ṣiṣẹ́ o. Ẹ máa bíta àárí comment yín o. Ẹ tẹ bá ti ready, Nigerians, how many is the same God of fire? Okay, how many people is ready? Let's go to Kenya and Senegal. That two country, they are bad, badder, baddest in voodoo. Ẹ fi àwọn oyin spiritual Nigeria, àwọn yẹn wọ́n ti lọ jẹ, àwọn yẹn ti mú milk àti honey, àwọn yẹn ò lágbára mọ́. Let's go to Kenya. How many citizens is ready? How many Nigerian citizens is ready? This is what our so-called kings, our traditional ruler, nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Even Senegal, Senegal gbóná gan. Ah, àwọn yẹn ya wèrè. Senegal ló máa, wọ́n máa fi nǹkan pa wọ́n báyìí. Ibi tí mo ti mọ̀ pé Senegal gbóná, ìgbà tí èmi àtọkọ mi wà ní Italy, tí mo wà ní asylum camp ní Italy, oníbọ̀bọ̀ kan máa gbé bọ̀bọ̀ yẹn ní Isa Conte. Isa Conte lórúkọ ẹ̀, mùsùlùmí ni o, ṣùgbọ́n ọmọ Senegal ni. Ó máa ń kírun bíi wèrè, a mọ̀ pé ìrun camouflage ni. A ṣáà máa ń rí i pé ó máa ń de bàǹtẹ́ kan, ẹ mọ̀, ó máa ń dè mọ́wọ́ kékeré báyìí, ó dàbí ṣéènì báyìí, but ó ní àwọn ojú olóńgbò, ó máa ń dè mọ́wọ́ báyìí. So ó dẹ̀ nice, ó nice, ó máa ń kí wàá náà máa ń kí, torí ọkọ mi jẹ́ aláwàdà ẹ̀. So there was a day, ó ń bọ̀ láti ibì kan lọ́sàn-án gan. Ọkọ mi wà ń ta, èmi náà wà pẹ̀lú àjọ ń sọ̀rọ̀. Òun wá ń bọ̀, ẹ mọ̀, ọkùnrin sọ́kùnrin tó bá fẹ́ kíra wọn bá máa gbọ́wọ́. Ọkọ mi ní kò ń gbọ́wọ́ lọ́wọ́ báyìí, ló ní ẹ́, ó ní, "No, no, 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 don't shake my hand." Ẹ mọ̀, ó sọ English, ẹ máa mọ̀ pé English ẹ kì í ṣe Nàìjíríà. You will love to go to Senegal. Okay, don't shake my hand. Ah, nìyẹn ní kí ló dé? Ṣé òun ṣe ń gbọ́? Ó ní no, ó lóun ṣe lọ gbàyàn kan lọ́wọ́ ni, ó lé ẹni yẹn máa gbẹkú. Ah! You say all those malam has big power. I remember use it farm. You are talking about malam. We are not. We are talking about bandit. Malam is different from bandit. Malam, àwọn yẹn dáko ni. They are different from bandit. You understand? Bandit, àwọn èèyàn lè ní bí power, agbára ìbọn ti wà lọ́wọ́, wọ́n believe pé báwọn ṣe gbébọn dání, àwọn ti lágbára gbogbo àtọ̀bẹ. Ṣó ti yé yín? Mo dẹ̀ fẹ́ wòye ìbọn tó fẹ́ yìí fún bí. So ọkọ mi wá ní kí ló ṣe? Ó lóun ṣe lọ gba èèyàn ọ̀tá òun kan lọ́wọ́ ni, pé ó máa gbẹkú, ipe títí ijọ́ 3 ó máa ti kú. Ikú kẹ̀? Ó lóun òṣèré, ó lóun gbọ́dọ̀ wọnú ilé kóun lọ fọwọ́ òun, kóun dẹ̀ fi nǹkan tó yẹ kóun fi pa pa ní ìtàló, ó máa gbẹkú kẹ̀. Ó níyà, ó ní kò sí nǹkan tó lè lò fún kó máa fẹ̀jẹ̀ sí lára, á máa gbẹ ni. Ah! Bá ṣe ṣẹnu rèé o títí ta fi kúrò ń tà lò. Ọkọ mi ò ṣe ìkí ẹ̀ mọ́ bọ̀ tó máa ń kíra mí tẹ́ lè dá mọ̀ mọ́, torí ó ti pẹ́, ó máa ti lé ní 14 years nísìn tí mo ti rí.
Ó ti lé ní 14 years tí mo ti rí bọ̀bọ̀ yẹn. Ó ṣèkèyàn, ẹni yẹn dẹ̀ máa gbẹkú. Ó ní ó máa gbẹkú ni, ó máa gbẹ ní 3 days ló máa fi máa gbẹkú. Ah, Ọlọ́run ló mọ̀ kọ́tẹ́ nìyẹn ṣe fún kó tó lọ pa. That is why before you shake people, you need to think very well that is something inside their hand or something is not inside their hand. I think the Guru Maharaji was a powerful man. Why he can't help us to rescue? Èmi ò ní wọn powerful o. Àní ẹ lọ gba, ẹ wọnú Senegal, Kenya, ẹ wọbẹ̀ lọ. Ẹ má dúró Nàìjíríà. Ṣe rí jùjú Senegal àti Kenya ló máa capture àwọn ará Nàìjíríà. Ṣe rí àwọn ará Nàìjíríà, wọn ò ní jùjú tó lè capture bandit. Bandit overpower jùjú of Nigeria. Jùjú Nàìjíríà ní kọ́ yàyàn wèrè. Ẹni tó ti ń rí ṣe kó má rí ṣe mọ́, ẹni tó ti ń rí jẹ kó má rí jẹ mọ́. Gbogbo àwọn tó yẹ kó ṣe jùjú fún yín, wọ́n ti dóbò tán. Àwọn olórí burúkú, àwọn ọmọ òfò tó lọ ń ṣe liposuction, tó lọ ń ṣe boost lifter, breast lifter, fùrọ̀ lifter, plastic surgery, face lifter, wọ́n ti fi òbò, wọ́n ti fi gba agbára lọ́wọ́ àwọn tó lágbára Nàìjíríà. Tẹ́ bá dé Kenya, àwọn yẹn ò kí lo boost lifter, body lifter, ọyàn lifter, flat tummy, liposuction, liposuction, lipo nípò. Àwọn èèyàn kì í lò, wọ́n tí ì fi òbò gba agbára lọ́wọ́ àwọn ọkùnrin. Ṣẹlẹ̀ àwọn oní liposuction Nàìjíríà, wọ́n ti fi òbò, wọ́n ti fi gba agbára tán lọ́wọ́ àwọn ọkùnrin yẹn, so wọn ò fi bẹ́ẹ̀ ní agbára.